Hello guys. Okay. Someone very close to me woke me up like few minutes ago. As regards, okay, when she called, she was like, "Adayo, post to post yẹn ò dá o, ṣe máa post irú nǹkan bẹ́ẹ̀ yẹn lé ní nǹkan kan bẹ́ẹ̀." I'm like, "What post?" Like the last post I think I did was like maybe like 6, 7 hours ago, which was that of Uncle Ogogo.
Thank you for feeding me.
May his soul rest in peace. And no, it was like only
Ní tèmi, Dayo Amusa lẹ wò lójú àwòrán yìí, bí arábìnrin yìí bí ó ṣe ń wa ẹkún mu bí gàrí lórí ọ̀rọ̀ wípé wọ́n ń drag rẹ̀ lórí ikú arákùnrin tí a mọ̀ sí Taiwo Hassan, lórí ọ̀rọ̀ ikú rẹ̀. Ẹ̀yìn tèmi, wọ́n ń drag rẹ̀ wípé ó post bí ó ṣe ń ṣe advert fíìmù òun pẹ̀lú Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé ń di àná ní birthday rẹ̀. Arábìnrin ọ̀hún ó ti jáde, ó wá sunkún. Ẹ̀yìn tèmi, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ.
No, pé ó ṣe post ẹ̀ ń sìn tó ń polówó Unforgivable, blah blah blah. Gbogbo post Unforgivable ó wà scheduled till after the release of the movie. Anyway, I just went to my page to know which of the posts actually dropped. Then I saw the one that dropped actually. I'm like, "Ah, wow, not today." So wanting to take it off, and then I realized it has generated hundred thousands of comments and all that. And then seeing some of the comments, the insults, people cursing on me over a post that has been scheduled even long before we got the news of Uncle Ogogo passing away. Like, ẹ̀yin èèyàn, kí ló dé? Ẹ rọra. Ṣe rò pé ó lè dùn yín ju bó ṣe dùn àwa lọ, dùn wá lọ ni? Èèyàn tó kú kì í ṣe èèyàn lásán. Bàbá náà jẹ́ fún mi, ẹ̀gbọ́n náà jẹ́ fún mi, ọ̀rẹ́ náà jẹ́ fún mi, alámọ̀ràn náà jẹ́ fún mi. He is one of the most highly respected personality in the entertainment industry. Bíbí ire náà bí mi, wọ́n bí mi, wọ́n tọ́ mi, mo mojú, mo mọra, mo mẹ̀tọ́. The post has been scheduled before his passing. Èmi gan mi ò wá okay. Despite the fact that I'm not in Nigeria, I was on social media and at every slide, it is Uncle Ogogo, Uncle Ogogo. That alone is draining, is exhausting. That alone is draining, is exhausting. Èmi gan gbàgbé sùn síbi tí mo wà ní kó tó di pé call tó jí mi, ó jí mi. Ẹ rọra, ẹ rọra. Ẹ̀yin tẹ́ ẹ feel wípé ẹ mọ̀ nǹkan ju àwọn tó lọ́rọ̀ lọ, ẹ rọra, ẹ rọra, ẹ ṣe sùúrù. Ẹ̀yin tẹ́ ẹ rò pẹ́nu yín gbọ́rọ̀, tẹ́ ẹ rò pé kò máa lánú pàkà, ẹ rọra. Gbogbo èèyàn kọ́ lórí ẹ̀ ò pé bíi tiyín. Gbogbo èèyàn kọ́ ni orí ẹ̀ ò pé bíi tiyín, because ẹni torí ẹ̀ bá pé nínú gbogbo àwọn tó ń kọ́, èèyàn kan tiẹ̀ tó ń comment, ó ń rokú ro àwọn òbí ẹ̀ àtọmọ tó gbé dání sọ́wọ́, ó tún ń rokú rò wọ́n. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin tọ́rọ̀ dùn jọ ẹni tó ọlọ́rọ̀ lọ. So ó fẹ́ ẹ feel pé ẹ̀yin tẹ́ ń comment yẹn, ẹ feel pé ó dùn yín ju àwa tá a jọ wà ní industry pẹ̀lẹ́ ni yìí lọ. If only you know how heartbroken we are. If only you know how sad we all feel. Ẹ ní máa tẹ̀tẹ̀kùtẹ̀, kẹ́ máa sọ̀sọ́kùsọ, kẹ́ máa ṣòṣì bí ẹran aṣẹ́wó, bí ẹni pé you know better. Ta ni ò ní kú? Gbogbo wa la jẹ gbèsè ikú. Kọ́lọ́un jẹ́ kí gbogbo wa dàgbà, ká fọwọ́ pa ewu, ká ferìgì jobì. Èwo ni ò ní kú nínú wa? Kí ló dé? Any little thing, ẹ ti máa ṣe rádaràda. Ẹ pẹ̀lẹ́. So ẹ feel pé orí mi ò pé, àbẹ feel pé I would have intentionally or insensitively put out such a post, knowing fully well that the entire industry is mourning? Not just mourning, we are mourning a legend. Ẹ wá bọ́ sórí page mi, ẹ ń ṣépè, ẹ ń sọ̀rọ̀ òdì, Ẹ̀ ń pè mí lórúkọ oríṣiríṣi orúkọ tí ò tí àwọn òbí mi ò sọ mí. Orí yín burú o, ẹ̀rọ òrùn sa. Ìyẹn fẹ̀yìn tẹ́ ẹ̀ láròjinlẹ̀ láti mọ̀ pé it can't be an intentional act. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run á dẹ̀lẹ̀ fẹ́ ní rí.